Ẹlẹ́ni mẹ́ta tí wọ́n gbọ́ ẹjọ́ náà ni adájọ́ Hama Akawu Barka, adájọ́ Nnamdi Okedimgba àti adájọ́ Asmau Ojúọlápẹ́ Àkànbí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n fẹnu kò pé ẹjọ́ tí MC Olúọmọ, Alhaji Tajudeen Àgbẹ̀dẹ àti ààrẹ ẹgbẹ́ onímọ́tò lápapọ̀ tẹ́lẹ̀ Alhaji Najim Yasin pè kò lẹ́sẹ̀ nílẹ̀. Wọ́n ní àwọn ti fọwọ́ òsì dànù, bẹ́ẹ̀ làwọn tẹ̀lé ìdájọ́ tí ilé ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ àwọn òṣìṣẹ́ Nigerian Industrial Court dá lórí ẹjọ́ yìí. Ó wá rọ ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ wa Káyọ̀dé Ẹgbẹ́tókun àti alákòóso ètò ìdájọ́ nílẹ̀ yìí Lateef Fagbemi láti rí i pé àwọn fìdí ìdájọ́ tó wáyé yìí múlẹ̀ dọ́yìndọ́yìn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2023 ni wọ́n yan Bàrúwá fún sáà kejì lẹ́yìn táwọn aṣojú tó yẹ láti dìbò náà ṣètò ìdìbò ọ̀hún tí wọ́n sì fọwọ́ sí i gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ náà fún sáà kejì. Èyí ni kò dùn mọ́ àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ náà kan nínú èyí tí Tajudeen Àgbẹ̀dẹ àti ààrẹ ẹgbẹ́ onímọ́tò tẹ́lẹ̀ Alhaji Najimu Yasin wà. Wọ́n ní àwọn aṣojú tó yan Bàrúwá kò tẹ̀lé ìlànà àti òfin ẹgbẹ́ àwọn. Èyí ló mú kí àwọn ìgbìmọ̀ tó gbé Bàrúwá lọ sí kóòtù náà kó àwọn míì jọ tí wọ́n sì ṣètò ìdìbò míì lọ́jọ́ 25 oṣù kẹwàá ọdún tó kọjá, níbi tí wọ́n ti sọ pé Alhaji Isa Ọrẹ ní ààrẹ ẹgbẹ́ tuntun. Ṣùgbọ́n onídàájọ́ O.O. Yewùmí dájọ́ lọ́jọ́ 24 oṣù kẹjọ ọdún 2023 pé àwọn aṣojú tó dìbò yan Bàrúwá lẹ́sẹ̀ nílẹ̀, wọ́n sì tẹ̀lé gbogbo òfin àti ìlànà tó yẹ kí wọ́n tọ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó yẹ nínú ẹgbẹ́ wọn. Ìdájọ́ yìí ni kò tẹ́ àwọn igun Yàsín lọ́rùn tí wọ́n fi gba ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ, tí ìdájọ́ sì wáyé lẹ́yìn tí ìgbìmọ̀ onídàájọ́ mẹ́ta gbé yẹ̀wò lọ́jọ́ kẹjọ oṣù yìí pé ìdájọ́ tí ilé ẹjọ́ tó ń sọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ gbé kalẹ̀ làwọn tẹ̀lé o, tí wọ́n ní kí Bàrúwá máa lọ bá iṣẹ́ ẹ̀ lọ, kò sí kinní kan tó gbọ́dọ̀ dé lọ́wọ́. Ọ̀sán kan òru kan yẹn lọ́jọ́ 28 oṣù kẹjọ ọdún tó kọjá yìí làwọn èèyàn MC Olúọmọ lé ọkùnrin náà kúrò nílé ẹgbẹ́ wọn tó wà nílùú Àbújá, tí Àgbẹ̀dẹ àtàwọn ìgbìmọ̀ rẹ̀ sì ń darí ilé ẹgbẹ́ ọ̀hún. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí, ó sì ti di pé ọba méjì ló ń jà sí adé kan ṣoṣo. Kò sẹ́ni tó tí ì lè sọ bóyá àwọn igun tí àwọn èèyàn gbàgbọ́ pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún MC Olúọmọ yóò tún gba ilé ẹjọ́ gíga àpapọ̀ lọ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ní báyìí o, ìdájọ́ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ti yẹ àga nídìí MC Olúọmọ gẹ́gẹ́ bí ààrẹ àpapọ̀ ẹgbẹ́ àwọn onímọ́tò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àkọ́kọ́, ẹnikẹ́ni tó bá fẹ́ wo fídíò yìí, mo bẹ̀ yín, ẹ wò dé parí ẹ tó judge mi. Èmi ò pé ẹ má judge o, èmi ò pé ẹ má bù mí, ìdè pé kẹ́ ẹ yìn mí kò ń ṣe dandan. Ṣé rí ẹni tó bá mọ̀ wípé òun mọ́ tán nínú ayé, ìní kó máa dájọ́ ara ẹ̀, ìní kó máa dájọ́ ọmọlàkejì rẹ̀ tó mọ̀ pé òun ò ní àbàwọ́n kankan nínú ayé. So wá rí tó o bá ti mọ̀ pé o ò mọ̀ tán, mọ̀ wulẹ̀ dájọ́ ẹnìkan, mọ̀ pé ẹnìkan lè yan rí, mọ̀ pé ẹnìkan lè yan bú. Ọ̀rọ̀ yìí ò fi taratara kàn mí o, wàláì, ọ̀rọ̀ union ò fi taratara kàn mí. N kì í ṣàgbèrò, n ò ní mọ́tò, n kò lè dọ̀la ní ìsìnkú pé mọ̀ bọ̀ á sí gáràjì. Ìfẹ́ mọ iye tí wọ́n lè máa gbà ń bẹ̀. Bí wọ́n fún mi slọ́ọ̀tì gan tí mo rí he, ń fún èèyàn mi torí pé mi ò mọ̀ ń pa ẹ̀. Then tí èèyàn bá wo ogun tí wọ́n ń jà ń bẹ̀ àti wàhálà tí wọ́n ń fà ń bẹ̀, mi ò fẹ́ mọ̀ bówó bẹ́ẹ̀ ṣe lè tó, ẹ̀mí tèmi ò gbé. So ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ yìí, onílàákàyè ni mo fẹ́ bá wí, ni mo ṣe ní ó pọn dandan fún ọ láti wò débi tó bá dé. Ọ wá fi làákàyè digest ẹ̀, ìròrí tiẹ̀ ó lè má papọ̀ mọ́ tèmi. Bọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ ìdí pàtàkì tó fi jẹ́ wípé wàhálà pọ̀ fún Alhaji MC Musiliu Olúọmọ láti dé ipò pírẹsidẹ́ǹtì. Mo sì tún mú dá yín lójú pé wàhálà àwọn ò tí ì dópin, ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni, ìwòye ni o, mi ò rí nǹkan kan o, mi ò ṣe wòlíì o, mi ò dẹ̀ ṣe pásítọ̀, bẹ́ẹ̀ ni ṣàfà, mi ò dẹ̀ wọṣẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí kọ́kọ́ la nǹkan kan yìí.
Bí mo ṣe wà, mi kì í ṣe èèyàn MC, mi kì í ṣe èèyàn Kókó, mi kì í ṣe èèyàn Bàrúwá, mi tiẹ̀ mọ̀ wọ́n rí, mi kì í ṣe èèyàn Tàfàṣégò, mi ì mọ̀ wọ́n rí, wọ́n mọ̀ mí, wọ́n wà lè mọ̀ mí lórí screen. But ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ì fẹ́ sọ̀rọ̀ fẹ́ ẹnu gbé bóyá torí pé ẹnìkan jẹ́ olólùfẹ́ mi, ìgbà wa ni RMC rí, mo gbowó lọ Bàrúwá rí. Now, ní tí mo wá fẹ́ yọ lórí, ẹ jẹ́ ká kọ́kọ́ table àwọn kan tó wà lórí table. A gbà wípé ìgbà tí MC fẹ́ kúrò lẹ́kọ̀ọ́, Tálájì MC tán fẹ́ kúrò ní Èkó ní state chairman, ó fa fàǹfà díẹ̀díẹ̀díẹ̀ tó nípọn díẹ̀ nígbà yẹn. Fàǹfà yẹn lọ bẹ́ẹ̀ gẹ́ tó ṣe pé ó dẹ̀ normal kò rí bẹ́ẹ̀. Àwa ará wọn tí wọ́n sọ wípé torí pé wọ́n kọwọ́ politics bọ́ ni ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìwà fẹ́ lọ jìnnà, mo kàn fẹ́ kó ní làákàyè máa tẹ̀lé mi ni. Wọ́n wá fà lọ, wọ́n fà bọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní drag olóyè MC. At the end of the day, olóyè MC fa ọwọ́ Tàfàṣégò sókè. Gbogbo Lagos State àtọmọ Nàìjíríà, wọ́n bẹ̀rẹ̀ sí ní drag Koko Zaria, torí wípé before kó tó di pé MC fa ọwọ́ Sego sókè ní Koko Zaria ti sún sọ́dọ̀ Sego. Ojú tí kálukú fi wò ó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mi fẹ́ lọ síbẹ̀ yẹn mọ́ torí pé mo ti sọ opinion tèmi lórí ibẹ̀ yẹn. Tó o bá ti lè above 30, 40, o gbọ́dọ̀ mọ nǹkan tó o lè ṣe tó pè ẹ́, ṣùgbọ́n má ṣe láti fi bà tọmọlàkejì jẹ́ torí repercussion. That is me. So at this age, so ó lójú nǹkan tí mo lè ṣe tí nǹkan máa sọ pé ó wrong. So ẹni tí ò yá ni lówó, tí ò yá ni láṣọ, kò lè pè ní lárùngún. That is it. Nǹkan méjì ni mi ò gbọ́dọ̀ ṣe. Mi ò lè ṣe nǹkan tó máa bá yí ọmọlàkejì mi jẹ́. Mi ì dẹ̀ lè ṣe nǹkan tó máa tako òfin tí wọ́n fi wá máa fi handcuff wá mi kì í lè ṣe. Tá a bá ti yọ owó èèyàn kúrò ńbẹ̀, ẹ gbàgbé. Mi ì dẹ̀ lè ṣe nǹkan tó tún tako religion mi. That is me. That is Ajanbadan for you. Now, wọ́n bẹ̀rẹ̀ sí ní fa ọ̀rọ̀ yìí. Wọ́n ní okay, wọ́n ní kí olóyè Musiliu kó máa lọ sí Àbújá. Gbogbo yín bẹ̀rẹ̀ sí ní sọ bẹ́ẹ̀, àti ọmọ ẹ̀yìn Sego, àtọmọ ẹ̀yìn MC, àtàwọn tí wọn ò mọ̀ ń pa ẹ̀, àtàwọn àtàrí náà rí nǹkan kan yìí náà, everybody ń sọ pé okay, kí MC máa lọ. Ó wá tàkókò tó yẹ kí MC lọ sí federal. Àwọn argument wáyé, kìíní yẹn wọlẹ̀, bóyá kò tí ì takòkò tó yẹ ká ṣe election. Ó wá yá, wọn ṣe election, àdẹ̀gbọ́ pé wọ́n announce MC. Ibi tẹ́mi ti kọ́kọ́ ti mọ̀ pé Yorùbá ti ń bọ́ tẹ̀ bọ̀ ni pé wọ́n ṣe ń congrat MC lẹ́gbẹ̀ẹ́ kan, làwọn kan tó ń congrat Bàrúwá. Nígbà tí wọ́n dìbò, wọ́n lẹ́ MC ò lálátakò, wọ́n dẹ̀ announce, àwọn èèyàn congrat ẹ̀ tó tọ̀. Bó tiẹ̀ jẹ́ pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé bí wọ́n ṣe ń congrat MC lẹ́gbẹ̀ẹ́ kan, látúnà kan ti ń congrat Bàrúwá. Àga ò sápẹ́ méjì, àga kan náà lọ wà. Ó wá dẹjọ́ ẹni ìdépò tán, wọ́n ti ń búra fún un. Gbogbo wa rẹ̀ MC lọ́fíìsì nílùú Àbújá. Kò pẹ́ kò jìnnà látún gbọ́ rumors pé wọ́n ní kóòtù ó sack MC, wọ́n yọ nípò. Ẹni tí ò ní opponent, ẹni tí ò ní contestant tán jọ figagbága, kí ló wáá fà? Àwọn bloggers ti tún gbé lọ, wọ́n ti tún jà rìnrìn lórí ẹ̀ sórí ariwo lórí ẹni yìí ni àbí bó ló ṣe jẹ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bàbá ẹ̀ tún padà sípò. Àwa ń gbọ́ pé ẹ kóòtù dájọ́ ẹ ṣé ọdún Bàrúwá ò tí ì pé tẹ́lẹ̀ tí wọ́n fi dìbò ni, àti pé ṣé àwọn tí wọ́n yan Bàrúwá bẹ̀ sáwọn kọ́ náà dìbò MC ni?
Then tí kóòtù bá wà nílẹ̀ tẹ́lẹ̀, kí ni tí kóòtù, kí ni tẹ́ ń fà? Ta ni àti ta ni wọ́n ń fà? Association àti Bàrúwá ni àbí Bàrúwá àtàwọn EXCO? Then ṣé Bàrúwá fẹ́ lọ second term ní àbí third term tó fi jẹ́ pé bẹ́ẹ̀ tí wọ́n yọ MC? Torí mi tí mọ̀ lọ́rùn ọ̀ǹtí tí mo gbọ́ ọ̀rọ̀ lẹ́nu amòfin àgbà Bàbá Fálànà nípa àwọn ọ̀rọ̀ ìjọba àpapọ̀ kí wọ́n tẹ̀lé ìdájọ́ ilé ẹjọ́, kí wọ́n bu ọlá àti ọ̀wọ̀ fún òfin. Mo wá jókòó, mo wá rórí mi. God so good. Àwọn onífídíò wọ́n ti tún ṣe àti ẹ̀rí ibì kan gan tí wọ́n ti ń kẹ́rù jáde tí wọ́n lẹ́rù MC ni. Wọ́n wò pé Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀, ṣẹ́rù tuntun wá lè yá àbí ìjẹ́rù Àbújá. Àbújá ní ẹsẹ̀ lẹ́ẹ̀wúrẹ́ ọwọ́ àárọ̀ fún wa kódà wípé ẹ ti yí mọ́nú ẹ̀ rẹ̀ dẹ̀ńkí làbùrọ̀ kẹ́rù dàtà. Ẹ̀dùn ní kílẹ̀ máa rí gbà náà bí ìbàjẹ́ èèyàn. Anyways, àwọn tí ní ọ̀dà sí Olúwa dúró, kì í ṣe bẹ̀yẹn ni mò ń lọ. MC, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Àwọn èèyàn ló lóore nìyí, wọ́n láláàánú nìyí, wọ́n ní tọ̀rẹ̀tọ̀rẹ̀ nìyí. Tó bá ṣe pé tòótọ́ ọlọ́ọ̀rẹ́ nìyí, kí ló wá dé tẹ̀ ń kojú àwọn wàhálà tẹ̀ ń kojú yẹn? Èèyàn nígbà lùbọ́sà kò hàn ẹ̀fọ́. Ànábì ló ń fẹ́ràn ẹni tí bá ń gbọ́ rẹ̀ gan. Ṣùgbọ́n àdé ti jẹ́ ká mọ̀ wípé ẹni tí ń tọrẹ ó lóore jẹ́ ẹni tí ń gbọ́ rẹ̀ lọ. Tó bá ṣe pé lóòótọ́ ẹ̀ ń ṣe gbogbo tẹ̀ ń ṣe ilá billahi wa rasulu, ó dá mi lójú pé kò yẹ kọ́ta ọ̀pọ̀ jẹ́ ní mi lọ. Afẹ́ni tí ó bá ga láyé o ní ò ní lọ́ta o, ṣùgbọ́n kò yẹ kó pọ̀ tó bẹ́ẹ̀. Tẹ́ bá wá rí tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, tí irú challenges báyìí bá ń wáyé, ẹ kọ́kọ́ lọ nígbàgbọ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé Ọlọ́run ń dá yín dúró di aburú kan níwájú ni, tàbí Ọlọ́run ń dá yín dúró láti ṣe kòńgẹ́ oore kan lẹ́yìn ni. Ẹ má mọ́ta, ẹ má mọ́só, ẹ má má jẹ, ẹ bá àwọn followers yín sọ̀rọ̀, ìkàlùkù ó jèbù rẹ̀. Tẹ́ bá ṣe gẹ́rẹ́ bẹ́ẹ̀, tẹ́ bọ́ sípò aṣíwájú, ẹ ti dá síwájú nìyẹn, ẹ ti dọ̀gá ọ̀gá. Àtọ̀tá yín, àtọ̀rẹ́ yín, gbogbo wọn lè jọba lé lórí. Wọ́n á wá sọ fọ́ba tó bá ṣẹ̀ṣẹ̀ jẹ́, wọ́n á ní márùn-ún rò kọ́ mọ́ bá ṣìwà o, kọ́ mọ́ bá tara olóore kọ̀ṣẹ̀. Ẹ lọ nígbàgbọ́ pé tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ ṣe láṣeyẹ, ẹ̀yin kọ́ o, Ọlọ́run ni. Ẹgbọ́n orin kan tí wọ́n sọ pé kówó kówó ló ń rí lójú àṣebi. Gbogbo ẹni tí ó bá fẹ́ yín, ìmọ̀ràn bíi kẹ́ ẹ mọ́ ṣàṣeyọrí ni. Torí pé yín gangan fúnra ara yín, àwọn followers yín ti bá yín mọ́ta, wọ́n ti bá yín mọ́ rẹ̀. Èèyàn níyìn, a lè pé kẹ́ ẹ má wẹ̀yìn, a dẹ̀ lè pé kẹ́ ẹ má wẹ̀gbẹ́. Ṣùgbọ́n kò sí bó ṣe wulẹ̀ kó le tó. Tó bá kù ṣẹ́jú kan kó lórí ó jìn sí kòtò, mọ̀nàmọ́ná ó tàn fìtílà. Ẹ̀yin ni kẹ́ ẹ yẹra yín wò. Ẹ̀yin ni kẹ́ ẹ wo bí tẹ́ ẹ kù sí. Ẹ wo ìlànà tẹ́ ń gbà sóore, ṣé bọ́lọ̀ ń ṣe làálẹ̀ ni. Àti pé àwọn tẹ́ ń sóore fún, sáwọn tí wọ́n nílò oore ni. Torí kò yẹ kí èèyàn máa sóore kó wá máa gbàbí. Ọlọ́run ìsọ bàbá wọn. Ọlọ́run ìsọ bàbá wọn. Níbi tó bá ti pé kádàrá yín ni, ìwọ̀n náà lọ gbọ́dọ̀ mọ̀. Àwọn arìnrìn àjò yìí kò wá ní jẹ́ kẹ́nìyàn mọ̀ bóyá òun ti ṣàṣìṣe níbì kan, tàbí pé bóyá gbogbo tóun gan ń ṣe bóyá rọ́bìsì ni látilẹ̀. Àwa Yorùbá a fẹ́ràn ẹ̀tàn, àdẹ̀ kì í ṣòdodo ọ̀rọ̀, àdẹ̀ máa ń believe lórí crowd. Téèyàn 100 bá tẹ̀lé ọ, ṣé gbogbo èèyàn 100 ló tẹ̀lé ọ tinútinú? Ṣé gbogbo wọn ló tẹ̀lé ọ tọkàntọkàn? Táwa nìwọ Ọlọ́run gan tó ju gbogbo wa lọ, ṣé gbogbo èèyàn ló gbà fọlọ́run? Kì í ṣe gbogbo èèyàn débi pé máa expect pé kí gbogbo èèyàn gbà fún èèyàn. Then àwa máa ń kórìíra wípé lágbájá ó tẹ̀lé lágbájá. Tí ó bá ti tẹ̀lé, tọ́lọ́run ọba ti tẹ̀lé, ibi Ọlọ́run bá tò sí ní ó ra àánú gbà. Ṣé ẹ tún fẹ́ gbọ́? Ọlọ́run máa ń fẹ́ lòmíì ṣe sábàbí aburú lọ́dọ̀ ẹlòmíì pé lágbájá sọ́tẹ̀lé aláyọ̀ tara rẹ̀ sórí igbó, oríire la dẹ̀ kọ́lẹ̀ fún tẹ́lẹ̀.
Àwa rẹ nìyẹn, àwa bá sọ tàbí kó kú. Kí ló dé tẹ̀ ń bọ́ lọ́hùn judge? Kí ló dé tẹ̀ ń bọ́ lọ́hùn dájọ́? Kí ló dé tẹ̀ ń bọ́ lọ́hùn pín? Gbogbo ogun tó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ nínú union lẹ́nu yìí, kò sáwọn tó dá lẹ́jà àwọn followers lọ. Ṣùgbọ́n ẹ̀dá tí mo fẹ́ràn jù nínú hùwàsí, mi ò sún mọ́ wọn o, mo mọ irú èèyàn tí wọ́n jẹ́ o. Bàbá Tafa Sego ni. Mi ò mọ bó ṣe ń sọ o, ṣùgbọ́n kì í ṣe ẹ̀dá tó pé tó bá sọ lẹ́nìí ẹ bá lórí social media lọ́la, tó bá sọ lónìí ẹ bá lórí social media lọ́la. Irú ẹ̀dá tó bá rí báwọn, wọn kì í sábà rí wọn mú lóhùn. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó bá ti wà talkative, tó lè sọ̀rọ̀ jù, ayé ò mọ̀ rí mú. Ló affect former park manager Ọ̀yọ́ State. Ènìyàn fi wá ibi tí wọ́n wà lẹ́nu yìí. Èmi kàn rọ Alhaji MC Olúọmọ, ẹ yẹra yín wò. Sàrà tẹ̀ ń ṣe, ọ̀nà wo lẹ̀ ń gbà ṣe? Ṣé ń ṣe ilá billahi wa rasuluhu? Ǹjẹ́ ọ̀nà àlàálì lẹ̀ ń gbà ṣe? Ṣé bọ́lọ́run ṣe fẹ́ ṣe lẹ̀ ń ṣe? Ẹ wá jókòó. Tó bá ṣe pé mùsùlùmí òdodo ni yín, ẹ lọ ṣe astaghfirullah, bóyá àwọn àṣepamẹ́ ẹ̀ṣẹ̀ kan ti wà tẹ́ ẹ ti ṣe Ọlọ́run táriwo yìí fi pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Torí pé Tinubu gan-an, bàbá Jagaban tó ní alátakò, Òbí wà ń bẹ̀, kí ló kọ bàbá ilẹ̀ Haúsá wà ń bẹ̀, ẹ mọ iye àwọn tó dìde tó jẹ́ opponent Tinubu. Mi rò pé wàhálà rẹ̀ pọ̀ tó ti yín nígbà tí bàbá ó fi di president. Talkless president Union Association. So ni mo fi ní kẹ́ ẹ dáfà ọ̀yẹ̀yẹ̀ yẹra rẹ wò. Èmi believe pé Ọlọ́run kì í bínú, èèyàn ní ń bínú. Gbogbo àtakò tẹ́ ń rí yẹn, gbogbo àmì wò tẹ́ ń rí yẹn, kì í ṣe lọ́wọ́ Tafa Sego, kì í ṣe lọ́wọ́ Koko Zaria o, kì í ṣe lọ́wọ́ Bàrúwà. Ẹ lọ gbà bẹ́ẹ̀, ẹ lọ yẹra yín wò, ẹ lọ wo àwọn àṣìṣe kan, torí pé àwọn pípò yìí wọn tó yín dádúró tọ́lọ́run bá títì yín lẹ́yìn. Mo ṣe ní gbọ́ mi kó o láròjinlẹ̀ dáadáa. Mi ò ṣe fásán MC, kódà tí wọ́n bá tún fẹ́ pín fásán mi, ẹ tún lè pín fásán mi sọ́dọ̀ Kókó, torí pé ẹni tá a jọ sọ̀rọ̀ rí láyé nù, a dẹ̀ close dé pé èyí ní nọ́mbà wọn lọ́wọ́, àní tèmi lọ́wọ́. Ṣùgbọ́n o lè máa wò ó, lè jẹ́ èèyàn Kókó kó wá mú mi bí ọ̀tá kí n tèmi nígbà tí ní pẹ̀lú sọ́kọ̀ gáràjì yìí. Ó wá lè jẹ́ èèyàn MC kó o mú mi lọ́tà. Ẹ dákun, ṣé ẹnì kọ́kọ́ mi ọmọ lóòdù gáràjì nígbà tí mi ní mọ́tò tẹ́lẹ̀? Ṣùgbọ́n nínú ayé, kó má jẹ́ MC gan. Tí mo bá sùn, tí mo bá lálàá bẹ̀rù, ìgbàgbọ́ mi gbé ìyìn ní ronú pé ìyá ìyá mi, ìyálé ìyá mi tàbí ìyàwó ìyá mi kan ní í ṣe mí. Ibi tí màá kọ́kọ́ ń sọ pé kò sáyé, ṣùgbọ́n ibi tí màá kọ́kọ́ ronú lọ ni wípé ah, yìí kọ́kọ́ ronú lọ bí obìnrin, pé obìnrin wo ni mo cheat, màá kọ́kọ́ yẹra mi lọ́nà bẹ́ẹ̀. So tó bá jẹ mọ́ pé mo bá ronú ẹnìkan sọ pé ah, bẹ́ẹ̀ tí mo ṣe fẹ́ nìyí, bóun gangan bínú tí ò mú kọ mi lọ ìdílé olóògùn, ẹlẹ́dàá rẹ̀ lè jà. Màá mú rosary mi, màá sàlùwàlà, máa yànnà fẹ́lá, màá dẹ̀ sàstàgàfúrúlà. Tó bá yẹ pé 1,000 mo lè ṣe, màá ṣe. Màá wá kọjú sọ́lọ̀ mi, má jẹ́ ń tẹ́, má jẹ́ ń tì, má jẹ́ ń dẹni àbùkù. Àwọn oríta kan bẹ tó o bá ti jagun débẹ̀, agbára òògùn ọ̀ka mọ́. Ẹ tún criticize mi, sọ pé kò sóògùn bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lọ jẹ́ kí n fàṣírí òògùn hàn ẹ́. Ó lè jẹ́ pé ẹni tí ń ṣàfẹ́ẹ̀rí fáyán iná ní sáré náà fàdíẹ̀ sọ́tàn ọwọ́ ọba kan wọ́. Òṣùpá dẹ̀ sọ, ó ní tó ń ṣègùn bá ti fẹ́ dowó ọrú, wọ́n wà ní ọwọ́ ti kọ́wọ́. Àdúà, sàárà, àwọn méjèèjì yẹn, ọwọ́ kan ọwọ́ kankan ò sí ń bẹ̀ o. Kó o dẹ̀ tọrọ àforíjì. Bíbélì gan sọ, Ó ní ẹ jẹ́ kí ìtọrọ ìdáríjì àti ìdúpẹ́ kó máa pọ̀ ju ìbéèrè wa lọ ní gbogbo ìgbà. So ẹ ronú nípa nǹkan tẹ́ ẹ ṣe sẹ́yìn, ẹ ronú nípa nǹkan tẹ́ ẹ ń ṣe lọ́wọ́, ẹ wá ṣẹ̀ṣẹ̀ ronú nípa ibi tẹ́ ẹ ń lọ. Àdúrà kan péré ni màá ṣe fún yín tí màá fi close chapter yín, tí màá bọ́ síbòmí. Àdúrà náà ni wípé tó bá ṣe wípé kẹ́ ẹ di president fún ẹgbẹ́ union, yóò fa ẹ̀mí gígùn, yóò fa ìlọsíwájú, yóò fa àgbéga fún yín, yóò sì gbé orílẹ̀-èdè wa ga, yóò wá tún jẹ́ kí ilẹ̀ Yorùbá kọ́rọ̀ wa bọ́ sójú tó. Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ bọ́ síbẹ̀ láyọ̀ àtàlàáfíà. Kò sí bó ṣe wulẹ̀ kógun náà sì lè tó. Gbogbo tí mo tò lẹ́yìn tó bá yẹ pé bí ó ṣe rí nu, ẹ bọ́ síbẹ̀. Ṣùgbọ́n o, tó bá wá ṣe wípé ìdébẹ̀ yín ìpalára ni ó mú bá yín, ìdínà siratal mustaqim, Ọlọ́run ó fọ̀nà mọ́ yín, Ọlọ́run ó kọ́ yín mọ́ ṣe. Mo close chapter yín sá. Ọlọ́run ò ní pàwé yín dé ń tàbúrú. Ẹ ronú dáadáa, ẹ lọ kún fàdúrà, ẹ lọ kún fún istighfar, astagafurula, ẹ lọ kún istighfar, istighfar, astagafurula, astagafurula, ẹ lọ kún fún dáadáa, ẹ lọ ṣe. Báwo yẹn ṣe wá pè yín lọ́lọ́rẹ́ wọn, ẹ jókòó, ẹ lọ wọ ọ̀nà tẹ́ ń gbà sọ̀rẹ́. Ẹlòmíà máa sóore torí káyé ẹlòmíà ò lè bàjẹ́. Ẹlòmíà máa sóore tó sì pé ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀ agbára oore ń gan ọ̀ka. Ẹ pè yín lẹ́lẹ́sẹ̀ o, torí ẹlẹ́ṣẹ̀ lèmi tí mò ń sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ ẹlẹ́ṣẹ̀ ní, ìwọ tó jọ́ọ̀jì mi ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ẹni à ń sọ̀rọ̀ rẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ jura wọn lọ. Kálukú ló dẹ̀ mọ̀ bí ṣe ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́. Ẹ torí Yorùbá ní mo sóore kò gbè mí, ọlọ́wọ́ kan kànú ni. Kì í ṣe pé agbára àwọn pípù yìí, kì í ṣe pé àwọn ní kí ni ṣé òkè ṣé Tàfàṣégò ọlọ́ọ̀ jẹ́ president ni, ṣé Koko Zaria ṣé yóò jẹ́ president ni? So definitely ẹ lè lọ́ta lé, ẹ lè lọ́ta láàrin ọ̀rẹ́. Ẹ má expect pé ẹ lè lọ́ta, torí pé tẹ́ ẹ bá lọ́ta ẹ ga nù, ẹ sì ní ga tẹ́ ẹ bá ti lọ́ta. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti lọ́ta láyé, ẹni tó lọ́run fẹ́ gbéga ni. Nígbà tẹ́yìn bá kọ̀ ní ìsìn tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ lọ́ta, tán followers yín lẹ́ẹ̀ gbọ́dọ̀ lọ́ta. MC Olúọmọ sànà bí ọ̀lọ́ta, ṣé Jésù ọ̀lọ́ta? Ok, ọ̀tá Ọlọ́run gangan tó wà sọ́tàn, ọ̀tá Ọlọ́run wà. Àbẹ́ gbọ́ jẹ́ mọ́ pàwọn kan nípa ọ̀tá Ọlọ́run mọ̀ ni ọ́ o, tó kílẹ̀sì ẹ̀yìn kan lásán lásán tó wá ń soríire nínú ayé, tó wá ń débi gíga. So tẹ́ bá wá lẹ̀ ń bínú, àjẹpẹ́ ń takò kádàrá yín nù, ẹ̀ ń bọ́ lọ́hùn jà nù. Ẹ pa àwọn followers yín, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ sọ fún wọn pé ní ayé òjò gbádùn, ọ̀sán jẹ́ ní ayé gbàgbé ẹ lọ. Táyé ọba béèrè yín mọ́, táyé ọba rí yín mọ́, ayé ò ní sọ nǹkan kan pa yín, ṣùgbọ́n ayé ń rí yín, wọ́n wá ń sọ nípa yín. Tẹ́ bá wá ti ń dúró dúró pé ẹ̀yin kìíní kan ni, ẹ̀yin kẹ́kọ̀ọ́ gan ni, ẹ̀yin kẹ́kọ̀ọ́, ibi tẹ́ ń lọ jìnnà, ibi tẹ́ ń lọ jìnnà. Ẹ jẹ́ kí n sọ tàwọn ẹranko kan fún yín. Gbogbo èèyàn ló mọ̀ pé ẹkùn kò sí olójú ẹranko tí ẹkùn ò lè pàjẹ́, ṣùgbọ́n ẹranko kékeré kan wà, ní ìmọ̀ràn tí wọ́n bóyá ẹtu ni, tó ṣe wípé hours tí ẹtu ó fi sá bóyá bíi 100 kilometres, ká ló fi 2 hours for example nísìn, ká ní no, ká ní 1 hour ní ẹtu fi ń sá 100 kilometres, so 1 hour 30 minutes ní ẹkùn ó fi sá. Pẹ̀lú bẹ́ẹ̀ tó ṣe wá ń sáré tó yẹn, kí ló dé tí ẹkùn tó ń pa ẹtu? Torí pé tí ẹkùn bá ń lé ẹtu lọ, ẹkùn ò kì í wẹ̀yìn, ṣùgbọ́n ẹtu máa ń wẹ̀yìn. So gbogbo ẹ̀dá tí bá ti ń wẹ̀yìn yóò lose guard, ọwọ́ ọ̀tá máa tó. So tẹ́ ẹ jọ́ tẹ́ ẹ bá ti wẹ̀yìn mọ́, ẹ máa débi tẹ́ ẹ ń lọ. Tẹ́ ẹ dẹ̀ tọrọ, tẹ́ ẹ wá àánú Ọlọ́run rí, tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣoore síbi tó yẹ kẹ́ ẹ sí sí, tẹ́ ń ṣoore fún àwọn tí ò ní, tí kì í ṣe wípé ẹ̀ ń ṣoore fáwọn tàdúrà wọn ti gbà nítorí kí wọ́n lè ṣe nǹkan kan fún yín. Ọ̀rọ̀ ìmọ̀ràn ni, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ gbà, Yóò wúlò fún yín, yóò ṣàǹfààní fún yín, àlàáfíà fún yín, Alhaji MC Olúọmọ. Alhaji Tafa Sego Tọ́kàndó, àwọn èèyàn yín máa ń pè yín bẹ́ẹ̀. Alhaji Tafa Sego, ipò tẹ́ wà lé ní ipò ẹlẹgẹ́ ni o. Ayé ń sọ yín gan-an. Àwọn tí ò sí union gan bá yín ṣèjọba. Even though tá a bá dá wọn 100 sínú followers tó ń sọ yìí, àwọn union tí ń bẹ ní ojú 40 lọ, aráàlú tí ń sọ yín ojú 60, ó tó 60. Àwọn ìpọ̀lọpọ̀ wá ń wo báwo lẹ ṣe fẹ́ ṣèjọba yẹn ní Lagos State. Àwọn èèyàn wá ń kí yín, wọ́n wá ń yìn yín pé lẹ́nu ìgbà tó déjọba ó ti ṣe báyìí, ó ti ṣe léyìí, ó ti ṣe tọ̀hún. Ẹ má dá wọn lóhùn o, Ṣégo, wàhálà ẹ̀wọ̀n ń tàn yín ni. Ṣùgbọ́n mo kàn láìkì yín fún nǹkan kan. Ara bàbá yìí balẹ̀. Mi ò súnmọ́ yín rí, mi ò mọ̀ yín rí, mi ò bá yín sọ̀rọ̀ rí. Bọ̀tọ̀ Ọlọ́run rán mi sí yín. Gbogbo àwọn tó wá ń sọ fún yín pé ha Sego, ọjọ́ máa ń fura, ntí kókó ṣe fẹ́ MC ń bọ̀ wá ṣe fún ọ, ntí gẹ̀gẹ̀ ṣe fẹ́ MC ń bọ̀ wá ṣe fún ọ. Ẹ ṣe bí ẹkùn tí ń lé ẹtu lọ, ẹ tún wá ṣe bí ẹtu tẹ́kùn lé lọ. Ẹ máa wo wájú, ẹ má wẹ̀yìn, ẹ dúró tọlọ́run, ẹ fìbẹ̀rù Ọlọ́run ṣe gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe. Tó bá ṣe pọ́lọ́run ń bínú sẹ́nìkan tẹ́yìn mọ̀ pọ́lọ́run ní bínú sí, ẹ má bọ́lọ́run bínú sẹ́nìyẹn, ẹ fọlọ́run lé àtẹni. Torí pé òjò ń payọ̀, òòrí ń dunnú, òòrùn ń bọ̀ wá mú o tó òrí náà yọ gẹ́rẹ́gẹ́. Ẹ pe àwọn followers yín, ẹ kì wọ́n nílọ̀, ẹ má bá yàn ṣọ̀tá débi káyé rẹ̀ ó bàjẹ́, ẹ má bá yàn ṣọ̀tá débi káburú ó ṣe é, ẹ má bá yàn ṣọ̀tá bíi kọ́tán fẹ́ nìyẹn. Ẹ gbìyànjú, ẹ ṣe dáadáa síbi tó bá yẹ kẹ́ ẹ sí sí. Nígbà tí àwọn sàábé tí wọ́n lọ bá àná Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n bí pé inú ẹni tí ń kírun àtẹni tó lọ hajj àtẹni tí ń gbààwẹ̀ ta lẹni Ọlọ́run. Ànábì ní sallallahu alayhi wa sallam pé gbogbo ń tẹ́ ẹ kálẹ̀ kò tí ì sọ yẹn dẹni Ọlọ́run, àyàfẹ́ni tí wọ́n bá ṣaburú fún tó wá fi dáadáa dá padà, àyàfẹ́ni tí wọ́n bá ṣèkà fún tó gbà pé kì í ṣẹni tó ṣèkà ló ṣe, Ọlọ́run ló ṣe. Tíre bá dé yóò dojú rẹ̀ kọ Ọlọ́run, tí kejì bá dé yóò dojú rẹ̀ kọ Ọlọ́run. Ẹ jẹ́ kí n sáré fún ẹ̀yin náà tàn kan. Alhaji Tafa Sego, ní ìgbà tá a dìbò MKO Abiola tó di pé wọ́n gbé ìbò yẹn, wọ́n ṣe bí wọ́n ṣe ṣe láyé Babangida rabarabarabara. Ẹ má jẹ́ n sọ ti Ṣónẹ́kàn, ẹ jẹ́ kí n bọ́ sórí Abacha. Abiola wà láyé, Abacha wà nínú ìjọba. Abacha wà láyé, Abiola wà láyé. Àwa ń gbàdúrà wípé Ọlọ́run ò bá wa palẹ̀ Abacha mọ́, Ọlọ́run ò bá wa palẹ̀ Abacha mọ́, torí pé gbàgbọ́ wa ni pé tọ́lọ́run bá palẹ̀ Abacha mọ́, Abiola ò ráyè ṣe ń tọ́ yẹ kó ṣe. Àwa la tó ti wá bẹ́ẹ̀. Nígbà tọ́lọ́run ó tó, Abiola ló kọ́kọ́ kó kábàchà ó tó tẹ̀lé. Kí ló dé tábíọ́lá kú? Pẹ̀lú bábíọ́lá ṣe dáa tó, pẹ̀lú gbogbo òròyìn tá a gbọ́ nípa MKO Abiola, pẹ̀lú gbogbo orí tábíọ́lá ṣe, àwọn àfáà kà máa tanra wọn jẹ. Wọ́n pè kọ́lọ́run dá sí àwọn pọ̀ mọ́ sí àwọn ẹni rí, sọ́lọ́run ọmọ sí roni, Ọlọ́run mọ̀ máa sì òṣùwọ̀n tí kálukú bá fi béèrè iná lọ́lọ́run ó fi wọ́n fún. Either you like it or not. Èmi ọ̀mọ́rú ẹlẹ́sìn tó rí ọ jẹ́. Bí ẹ̀sìn tèmi ṣe làálẹ̀ tí mo fi gbà fọlọ́run lára ẹ̀sìn mi ni mo ṣe bá yín sọ. Inú mi wá dùn pé MC Olúọmọ Muslim ni, ẹ̀yin rèé Muslim ni yín, Koko Zaria Muslim ni, àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín 75% tí ń bẹ́nu yín ó kọ mùsùlùmí lágbọ́. Ẹ wá lè má jẹ́ mùmínì, torí kì í ṣe gbogbo mùsùlùmí náà mùmínì. Bíbélì náà sọ, ó ní kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa Olúwa Ìwọ̀n ò rí ìjọba ọ̀run wọ̀. Ẹ lọ nígbàgbọ́, ẹ lọ dọ́lọ́run yín mọ̀. Ẹ mọ̀ torí pé followers mi lélẹ̀, ẹ wà tìgbà títí ń tẹ̀lé mi, ẹ ó tí ó tì mí, òun kọ́ ló gbé yín wọlé o. Ọlọ́run ló gbé yín wọlé o. Kì í ṣe pípè tí Koko Zaria pè yín yóò ní tí gbogbo àwọn followers MC tí wọ́n fi mú Koko Zaria lọ́ta MC, kì í ṣe pípè yẹn ló sọ yín di state chairman ní Lagos State lónìí o. Ẹ má sọ Koko Zaria dọ́lọ́run yín o. Mo ti ń sọ̀rọ̀ jù. Ọ̀dà, ẹ wá mọ̀mọ́ wẹ̀yìn wò tó bá ṣe pé ẹ̀tù nìyí tẹ́kùn lé. Yóò ṣe tó ṣe fún lágbájá, yóò ṣe fún ọ. Furasí lágbájá, ṣe furasí tàmọ̀dò lẹ́nu ìgbà tẹ́ ẹ déjọba yìí, bó ṣe wulẹ̀ kó dùn tó sẹ́ẹ̀tì máa ráwọn kúrò kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ẹ lọ kún fàdùà kẹ́ ẹ lè bá a ṣàṣeyọrí. Ẹ tún wá lọ di nǹkan mú. Tọkọ àtìyàwó bá dé pààtì, ìtí ọmọ wà lánìyàn àwọn méjèèjì ni pé kí lágbájá, kí bàbá alámọ̀ ọ́ kàdánwò kó fi wá bẹ òun, kí ìyá alámọ̀ ọ́ kàdánwò kó fi wá bẹ òun padà. Wọn ó ti gbàgbé pọ́n bímọ fúnra wọn. Union lọmọ tẹ́ ẹ jọ bí, tí àwọn kan ń jẹ níbẹ̀, tí wọ́n ń bọ́yàwó, tí wọ́n ń bọ́ ọmọ. Ẹ̀yin wá ń jẹ oúnjẹ ẹgbẹ́ yẹn lẹ́yìn ń jẹ. Àṣà mọ̀sáwọn bẹ́ẹ̀ lè wá mọ́ olú ẹ̀ mọ́ lóòkọ́ pọ́síbù, wọn à lè gbé dáńfó léyìn lọ. Ọlọ́mọdé ẹ̀rọ padà sí aburú, tọ́ra bùkátà sí aburú ní ọjọ́ lójú tí owó táwọn onídánfó yẹn dẹ̀ ń pa ilẹ̀ yìí fi ń ṣe bùkátà. Ẹgbẹ́ yìí tẹ̀ ń joyè ẹgbẹ́ union, ẹ wá tún ẹgbẹ́ yẹn ṣe kó lẹ́dàá àwọn tí wọ́n ń ṣiṣẹ́ owó yẹn kó má bàa béèrè lọ́wọ́ yín. Torí pé ẹlòmíì ò mọ ibi tó ti ṣubú, ẹlòmíì ò mọ ibi tó ti kọsẹ̀, ẹlòmíì ò mọ ibi tó ti fara kó, ẹlòmíì ò mọ ibi tó ti fara kó. Ìbínú èèyàn dáa ju ìbínú Ọlọ́run lọ. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí ìbínú Ọlọ́run. Bí tọ́dọ̀ yín ṣe jẹ́nu, Alhaji Tafa Sego Tọ́kàndù, bí tọ́dọ̀ yín ṣe jẹ́nu. Ẹ wá ìfẹ́ sáàrin union. Ẹ gbà pé president oore ló jẹ́ fún yín pé president wà láti Lagos State. MC ti lọ bẹ̀nu, kò lè padà wá mọ́, bóun bọ̀ wá jẹ́ state chairman. Ẹ má rí bí ọ̀tá, ẹ má jẹ́ káwọn followers sọ yín dọ̀tá. Gbogbo ẹni tọ́lọ̀ ń bá dájọ́ gbígbé dídé sípò yẹn sí, ẹ gbà fún. Ẹni tọ́lọ̀ wọn bá gbé bẹ́ẹ̀ náà tó bá jẹ́ yẹn, ẹ má jẹ́ ọ̀dọ́ta yín. Ẹ gbìyànjú. Àwọn tí wọ́n wá tẹ̀lé yín tẹ́ ẹ jọ ń ṣègbìmọ̀, àwọn ibi tẹ́ ẹ bá rí i pé ó kù díẹ̀ káàtó sí, ẹ lọ ṣàtúnṣe ńbẹ̀. Ọlọ́run ó kún yín lọ́wọ́. Ní ti ń jẹ́pọ̀ aṣíwájú nù tòró ṣòro ṣe. Alhaji Ganiyu ọmọ olómù Koko Sàgàsà owó bàbá méjì. Kí lẹ rò pé mo fẹ́ sọ nípa yín? Ẹ ti wò pé Àjàǹbàdàn ò lè ṣàbúrò nípa Kókó. Kí ló dé? Kókó kọ́ lọ́kọ́ mi ní tíátà. Ọ̀rọ̀ Kókó ọ̀kàn mi, ṣùgbọ́n gbogbo ẹ̀dá yòówù tọ́rọ̀ rẹ̀ ọba kàn mí bíi kẹ́nìyàn ó sorí ìbúnú ayé kọ́, torí kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Tó bá sorí ire nínú ayé tí ó bá ràn mí lọ́wọ́ lọ́la, inú tó ọmọ mi lè nílò ìrànlọ́wọ́ ọrú ẹni bẹ́ẹ̀, torí pé Ọlọ́run dá wa níbì kan tá a dé tá a mọ̀ jura wa lọ. Alága bì kan ó lè jọmọ ẹgbẹ́ tó bá débò mi o. Ẹ gbọ́, alága bì kan ó máa dọmọ ẹgbẹ́ tó bá débò mi. Alhaji Ganiyu Koko Zaria, ẹ fura o, ẹ fura o, ẹ fura o. Wọ́n ní pánsá ò fura pánsá jáná, ajá ò fura ajá jìn, bólé ọba fura olè ní oko. Òní kété jìn sọ́fìn, ọ̀la kété jìn sọ́fìn, ọ̀tànlá kété jìn sọ́fìn, ṣé kété nìkan ló wà lọ́fìn ni? Òní alágẹmọ kú sójú àrò, ọ̀la alágẹmọ kú sójú àrò, tójú ọba ta alágẹmọ, ó yẹ kójú ó tààrò.
Ṣé ká wá sọ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ga tó nínú ayé ilẹ̀ ṣe níṣòro, àbí ká sọ wípé bẹ́ẹ̀ ṣe fẹ́ ga tó nínú ayé ni wọ́n ṣe ń fẹnu kùn yín tó? Ṣé gbogbo ohun tí wọ́n ń sọ sí yín náà, ṣé bẹ́ẹ̀ náà lórí? Ṣé bẹ́ẹ̀ náà kọ́? Wọ́n ti ń lùlù kówókówó fún yín o. Ẹ̀yin náà wá lọ yẹra yín wò. Ẹ̀yin nìkan kọ́ ni followers Sego. Ẹ̀yin nìkan kọ́ lẹ tẹ̀lé Sego. Ẹ̀yin nìkan kọ́ lẹ tẹ̀lé MC Olúọmọ tẹ́ ẹ padà sọ́dọ̀ Sego. Then ẹni tó bá nísìn, mo wà ń bí sìn, anybody tó bá wà ń bì kan tó bá ń tẹ̀lé governor state yẹn, tí state yẹn bá wá, tí governor yẹn bá wá lọ sí national, kò pẹ́ dandan kí gbogbo wa tẹ̀lé lọ. Ó lè jẹ́ pé governor mi tó bá wọlé nsàlẹ̀ náà lájọ máa bá ṣe. Ṣùgbọ́n o mọ̀ wá ṣubú ẹni tó fẹ́ kọjá sókè wọn. Kódà tó bá sọ pé aburú ló ṣe fún ọjọ́ inú ayé, mọ̀ wá ṣubú rẹ o, jẹ́ k'Ọlọ́run ó ṣèdájọ́ rẹ ni o. Ẹ rí i pé ipa tí wọ́n ń pòṣe ara ló fi ń sàn. Bá méjì ni o. Ìsídà pé Ọlọ́run fẹ́ràn yín, bóyá gbogbo ohun tí wọ́n ń sọ bóyá ẹ̀ ṣe Ọlọ́run fi ń yọ yín. Tó bá ṣe pé tòótọ́ lẹ̀ ń ṣe, àjẹpọ̀ Ọlọ́run bá yín sún ọjọ́ ìyá yín wájú ni o. Ọwọ́ abẹ́ta kẹ́ ẹ̀ yẹra yín wò. Kẹ́yìn gángan wò pé kí ló dé torí mi jórí ariwo. Àtètè ẹ̀sẹ̀ àtètè ẹ̀sẹ̀ àtàràbù àtàràkí tí wọ́n ń sọ. Ọ̀rọ̀ yín wá dàbí òsè, ipa tí ń pòsè ara ní fi sàn. Ọ̀tọ̀ wa má bàa rẹ́rìn yín, kọ́rẹ́ ọmọ bá sunkún fún yín. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ béèrè ìdìnnà siratal mustaqim. Ẹ pé káwọn afọ́ ọba yín hàn, kọ́lọ́ wọn fọ́nà hàn yín. Tọ́ta bá pọ̀ lápọ̀jù, kì í jẹ́ mi ogún o. Èèyàn lọ tà o, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pọ̀ jù. Kò gbọ́dọ̀ pọ̀ jù. Ayé dojúlé yìí púpọ̀. Ayé tẹ́jú mọ́ yín láà púpọ̀. Ẹ yẹra yín wò, ẹ bìrà yín. Ṣé dàgídé wípé mi tẹ̀lé MC lọ Àbújá náà ni? Sọ̀wọ́ wípé mo dúró ti Tafa Sego ní state náà ni, àbí torí pé mo sáré fa owó ẹ̀ sókè? Débi wípé ní ìsìn bẹ́ẹ̀ wọṣọ, ayé fẹ́ sọ kankan nípa aṣọ tẹ́ ẹ wọ̀. Kẹ́ ẹ kọjá lásán, ayé fẹ́ sọ kankan nípa kíkọjá yín. Ohun tó ṣolówó tó fi ń ronú, tó bá ṣe tálíkà yọ gbẹ̀mí ẹ̀. Ẹ gbìyànjú. Ẹlẹ́gbẹ̀ta ọ̀rẹ́, níbi tẹ́ ẹ bá ti lẹ́gbẹ̀rún ọ̀tá, tẹ́gbẹ̀rún bá ń bu yín, ẹgbẹ̀ta ọmọ yìnyín. Mo ráwọn nǹkan kan tẹ́ ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta lórí social media, pé kẹ́ máa fáwọn èèyàn lówó, kẹ́ máa fáwọn àgbàlagbà lówó, kẹ́ máa hánjẹ fáwọn èèyàn, ìlú gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe é tó náà, ẹni tí ó pẹ̀ gan yín náà dákẹ́. Ẹni ẹwà àwọn ìyá tó lọ dádúró sínú oòrùn torí wá 1,000. Ọpẹ́ náà kò dìgbà tẹ́ ẹ bá gbé sórí social media. Ẹ ṣe tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ ṣe ilá abilá ìwà rọ̀ṣùlù. Kì í ṣe pé ìjọba lọ́rọ̀ yín sára tábà pé àti mi bá reference proof ọmọ àríbá kan. Ẹ fi bẹ́ẹ̀ lọ́hùn òrì. Tó bá ṣe pé nǹkan kan ló yẹ káràlú rí nípa yín tí wọ́n rí, ẹ bẹ́ẹ̀ lọ́hùn kọ́ lọ́hùn sí wọn lójú inú kó fi hàn wọ́n. Tó bá yẹ pé tòótọ́ ẹ dá sọ́lọ̀ yín, ẹ sì dá sáwọn èèyàn. Ẹ̀kọ́ ẹyọ kan péré náà ni mo kàn kọ́ nípa yín. Mo kàn wò pé gbogbo yẹn ṣe tó. Torógun tó fèsì yín ju TMC lọ. Ajé tí wọ́n bá jẹ́ ẹni tí relevant lórí social media, yọ mọ̀ pé èpè tẹ́ ń gbà lójúmọ́ ojú ti Babangida lọ. Ṣùgbọ́n ibì kan bẹ̀ tẹ̀yìn àtọ́lọ́run jọ sókọ́ sí tẹ̀dá ayé kan ọmọ ilẹ̀ fèrò à ń escape. Ẹ wá túbọ̀, ẹ wá lọ dáa ni. Ẹ mọ́ torí pọ́lọ́run ń gbà fún yín. Ẹ lọ túnra yín ṣe níbi tẹ́ ẹ bá kù sí. Ẹ lọ ṣàtúnṣe. Tó bá ṣe pé lóòótọ́ lọ́kàn yín Ẹ mọ̀ pàṣìṣe kan wà tẹ́ ẹ ṣe sọ́dọ̀ MC. Mo mọ̀ pé ẹ lè jáde kẹ́ ẹ tọrọ àforíjì, ó ti léètì torí pé àwọn èèyàn ti fẹ́ lọ bá nǹkan jẹ́, wọ́n ti tójú bọ̀, wọ́n tẹnu bọ̀, wọ́n tọwọ́ bọ̀. Àtàwọn bloggers tó fẹ́ jẹun, àtàwọn tó fẹ́ build channel wọn. Ṣùgbọ́n ẹ̀yin fúnra ara yín, ẹ kọjú sọ́lọ́run yín, ẹ sọ fún kókó yín máa ṣe, ẹ túnú ilé yín ṣe ní déédéé bó ṣe yẹ kó dáa tó. Ẹ gbìyànjú níbẹ̀, ẹ wá gbìyànjú láàrin àwọn ọ̀rẹ́, ẹ wá gbìyànjú láàrin àwọn ọ̀rẹ́. Àwọn ọ̀rẹ́ yẹn ni wọ́n tún yín ṣe lọ́dọ̀ àwọn ọ̀tá. Ẹ máa lọ́tà náà o, ṣùgbọ́n ó ti pọ̀ jù. Ọlọ́run fẹ́ràn yín, Ọlọ́run fẹ́ràn yín gan ni o. Téèpù bá rù, ọ̀rùn ọ̀wọ̀. Ayé believe pé ọ̀dàlẹ̀ ní betrayer, wọ́n believe pé òpùrọ́ ní ó tiẹ̀ tó táìmù kan dáàdì kan fi yín jọba onírọ́. Èmi believe pé tó bá yẹ pé gbogbo tí wọ́n sọ sí yín láàyè, tó bá ṣe pé tòótọ́ lórí bẹ́ẹ̀, Ọlọ́run yìí sí lẹ́yìn alábòsí, ẹ ti sunkún. Tó bá ṣe pé bẹ́ẹ̀ lórí tòótọ́, ẹ lọ yẹra yín wò. Okùn ní kùn kò nínú mọ̀mọ́nú. Ṣùgbọ́n mi nígbàgbọ́ pé ẹ bẹ nínú àyànfẹ́ Ọlọ́run. Ojú tó bá wù ẹ́ kó fi wo ọ̀rọ̀ mi, etí tó bá wù ẹ́ kó fi gbọ́. Kókó Zaria ò ní ná tí wọ́n ó fi mí sí, MC òsì lálùjánnà tí wọ́n ó mọ̀ mẹ́wọ̀. Bẹ́ẹ̀ mi ṣe darí mi àti fẹ́ tí mo ní sí gbogbo wọn pátá ni mo fi sọ nǹkan tí mo ń sọ. Bí wọn ò bá ṣoore fún mi, ó ṣeé ṣe kàn ṣe fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Sọ Ọlọ́run ò dẹ̀ gbé kí bùkátà mi ò fẹ́ ju débi pàgbára Ọlọ́run ò ní kà tí ń fi máa tójú bọ lékì pé ẹ̀dá kan ẹ̀ ṣàánú mi. Gbogbo àwọn ẹ̀dá tó wá wà ń pò bẹ́ẹ̀ náà, Ọlọ́run bá mi ti ká lára ṣàánú wọn. Má sóore ẹ̀kẹ́ ẹ̀dẹ̀ fún wọn, má ṣe fẹ́mi náà. Ọ̀nà ìgbàjẹ́ mi, ìgbàrímú mi tí mo fi lẹ́nu ọ̀rọ̀ láwùjọ, Ọlọ́run má jẹ́ kó dì àti tìyín náà. Tó o bá fẹ́ abuse mi, tó o bá fẹ́ sọ̀rọ̀ sí mi, tó o bá fẹ́ correct mi, yẹra rẹ wò, mọ̀ tó fẹ́ sọ nípa mi. Ìmọ̀ràn ní kíní yìí o, fẹ́ni kíní kejì kẹta, yìí lọ́rọ̀ kankan lórí Baruwa. Because I don't know anything about Baruwa. Àwọn tí mo mọ̀ nípa àwọn, tí mo lè sọ nípa àwọn, àwọn ni mo sọ. Mo wá rọ gbogbo ẹ̀yin followers pátápátá, ẹ̀yin bloggers nílẹ̀ yìí àti lókè òkun, àtẹ̀yin ó dùn adé, ẹ̀yin ó dàrú adé, ẹ̀yin mo fẹ́ build channel mi tó ṣe pé ẹ̀ wá lórí méjì ibi ìbàjẹ́. Bó ṣe jẹ́ pé ẹ̀yin kan wà lẹ́yìn MC, ẹ̀yin kan wà lẹ́yìn Baruwa, ẹ̀yin kan wà lẹ́yìn Kókó, ẹ̀yin kan wà lẹ́yìn Sego. Kì í ṣe pé ẹ wà after kálàfíà rain, ẹ ẹ̀ sí nínú àwọn kí peace ó reign, ẹ ẹ̀ ṣe peacemaker. Kọ́ máa dàrú lọ, kẹ́ ẹ máa jẹ́ ń bẹ̀, kẹ́ ẹ máa sọ, kẹ́ ẹ máa sọ, àti ń tẹ́rí àti ń tẹ́rí ilẹ̀ wà after. Ẹ bẹ̀rù àti sùn yìí. Ẹ̀yin gangan ṣé ẹ wá ráyè mójútó gbèsè àríyá ara yín? Ṣé ẹ ráyè mójútó ọ̀rọ̀ ayé ara yín mọ́? Ẹ ráyè mójútó torí ẹjọ́ ẹlẹ́jọ́, torí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin ìjọba, ẹ bá wa tó bó ṣe yẹ kẹ́ ẹ tó, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, ẹ jẹ́ kó rí bó ṣe yẹ kó rí, kí kálukú ó lè máa sùn, kó lè máa hanrun. Ọlọ́run má jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ó bàjẹ́ o. Tí ó bá bàjẹ́, Ọ̀yọ́ State nílùú mi, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ìlú Ọ̀yọ́ nílùú mi, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Ìpínlẹ̀ Èkó ni mo ti ń gbé, tẹ́bí wà, tọmọ wà, tara wà. Ọlọ́run má fi sọ́ọ̀ rẹ sọ́ mi o. Làmínú aburú ayé o, aburú gbà, ètí ọ̀tá, ètí ọ̀rẹ́, ètí ọmọ anábì Ádámù. Wọ́n jẹ́ ìlú Èkó tú o, wọ́n jẹ́ ìlú Èkó bàjẹ́ o. Àti ìlú mi tá a ti bí mi, àti stéètì mi, àti orílẹ̀-èdè mi, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Tọ́ ẹ bá mi subscribe sórí Atiba TV channel. Ọláìwọlá Maruf Abíọ́lá ló kọ mi. Ó dàbọ̀.